Of flood waters, surrounded by the beauty of nature, oblivious of everything he has at Adaba 88.9 FM. The beauty that brings order to our everyday struggle.
It's 3 o'clock. Good afternoon. I'm Michael Akintunde with Adaba News at 3. In the news, Governor Oyebanji mobilizes Ekiti indigenes in Ondo State for Aiyedatiwa. Okpebholo sworn in as Edo State Governor. Good afternoon. I'm Michael Akintunde with Adaba News at 3. In the news, Governor Oyebanji mobilizes Ekiti indigenes in Ondo State for Aiyedatiwa. Okpebholo sworn in as Edo State Governor. Federal government said to reduce tax burden on Nigerians.
This is the news.
Of All Progressives Congress in Akure North Local Government Area of Ondo State, Engineer Sunday Faleye, has emphasized that Governor Lucky Orimisan Aiyedatiwa will fulfill all his campaign promises if elected. Engineer Oluwadare Faleye Akure North Progressives team to support Governor Aiyedatiwa ahead of Saturday's governorship election. He led the group to Igbatoro, Obaile, Ayede Ogbese, Bolorunduro and his hometown, Iluabo in Akure North Local Government to canvass votes for Mr. Governor. The APC chieftain asked people to vote massively for the governor.
Lucky Orimisan Aiyedatiwa. As you can see today, in fact, we took over the whole show. Torí pé mo gbàgbọ́ pé ó lè ṣe. Ẹni tó bá mọ̀ mí, ẹ máa sọ pé mò ń support èèyàn, máa lọ all out ni, òun là ṣe. Mo nígbàgbọ́ pé ṣe, ó dẹ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Secretary to the state government, Temitayo Oluwatuyi, assured the people of transformation and infrastructure development if Governor Lucky is voted in.
We expect the better things to happen to all of us. Mr. Governor has been doing his best to ensure that he transforms Ondo State in all sectors of the economy. So he's doing his best in education, infrastructure, health, and so on and so forth.
APC chairman in Akure North Local Government, Attorney Ayodele, and Secretary Igba Otun Local Council Development Area, Princess Aderonke Oluyede, said Akure North is for Governor Aiyedatiwa.
Turnout was very fantastic. Ogbese has always been like that. The notice was just a day notice, and we turn out like this. And we believe come November 16, it will be a gbosa for Aiyedatiwa.
Also on the entourage were a member of Ondo State of Assembly, Akure North Constituency, Honorable Kolawole Ologede, and APC leader Abiodun.
And the Cocoa and Plantain Farmers Association of Nigeria has vowed to support Governor Lucky Aiyedatiwa in Saturday's election. National President of the association, Ayodele Ojo, said that these at a meeting in Akure, the Ondo State capital. Adaba FM's Olayinka Ojo completes the story.
The cocoa and plantain farmers acknowledged the support of Governor Aiyedatiwa when he was deputy to late Rotimi Akeredolu. The body has its members cut across the 18 local government area of Ondo State, as well as 29 other states in Nigeria. National President of Cocoa and Plantain Farmers Association, Mr. Ayodele Ojo, noted that Aiyedatiwa has been supportive over the years. He spoke in Yoruba.
Wọ́n ní yinniyinni kó lè ṣe òmíràn. Gbogbo wa tó péjú across to the local government Ondo lè ní 18 local government. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àmọ́ ọjọ́ ìní. Àwa yin ọlọ́lá gómìnà wa wípé òun ni mo ṣe pa òwe yẹ pé yinniyinni kó lè ṣe òmíràn. Nígbà tán wà ní deputy governor, mo mọ̀ pé àwọn ò ní gbàgbé o, la lọ ṣe courtesy visit sí wọn lọ́fíìsì. Kòkó àtọ̀gẹ̀dẹ̀ la máa ń gbìn ọlọ́lá deputy wa ní ìwò pé fún ìsowọ́pọ̀ yín.
Ayodele Ojo called on members of the association to vote massively for Lucky Aiyedatiwa on Saturday.
Gbogbo ibi tán ta gbogbo kan di ìbò, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wọn massively náà ní wọ́n á di ìbò fún ọlọ́lá gómìnà wa.
Representative of the state government, Olabisi Ajayi, promised to tender their case before the governor.
They demanded for rehabilitation of their roads. Most of the feeder roads, they are in deplorable condition, and that they employed the government after the election. And I told them we are going to smile by the special grace of God that the report will be sent to the office of Mr. Governor that our roads, the feeder roads, needs attention. When we are saying food security, food security, when the farmer produces and there's no road to evacuate the products, it's an effort in facility. So they demanded for rehabilitation of feeder roads. They demanded for provision of a subsidy on inputs, the inputs they use in cropping, agrochemicals. They demanded for provision of a subsidy on land preparation.
The Cocoa and Plantain Farmers Association of Nigeria, CP.
Ekiti State Governor Biodun Oyebanji has mobilized Ekiti indigenes living in Ondo State to vote for Aiyedatiwa. Oyebanji mobilization comes as Ondo State prepares for the upcoming governorship election, which is scheduled for 16th November 2024. The governor arrived in Akure, Ondo State, to rally support for Aiyedatiwa ahead of the November 16 governorship election. On his part, Commissioner Information, Ekiti State, Taiwo Olatubosun expressed confidence in Aiyedatiwa's vision to make Ondo State a livable place for all.
I'm very happy you mentioned those that are candidates in other parties. And I'm telling you, what distinguishes Governor Lucky Aiyedatiwa from all of them? Integrity, transparency, competence, capacity, and love for people, selflessness, and of course, performance. When you look at the holistic approach of Mr. Governor to governance, you cannot compare with any of them.
He assured that the November 16 election will be peaceful with no manipulation before, during, and after.
We have paid our dues, and people will measure us by our performance. They will measure us by the type of candidate we are putting forward. And they will measure us by means of, oh, what do we enjoy from the federal
State, Taiwo Olatubosun speaking. The newly elected governor of Edo State, Senator Monday Okpebholo, and his deputy, Dennis Idahosa, has been sworn in. State Chief Justice Daniel Okungbowa administered the oath to them at the Samuel Ogbemudia Stadium. They both swore to uphold Constitution work within its dictates state. Okpebholo became the fifth governor of the state since the Fourth Republic commenced in 1999. Okpebholo's reign marks an end to the 6-year stint of Godwin Obaseki at the helm of affairs in the South-South state. In his speech, Governor Okpebholo promised to work for the people of the state.
Democracy has triumphed again in our dear state. For me, this is a humbling moment made possible by God. You have officially given me the mandate to preside over our dear state as governor for the next 4 years. We will not betray this confidence you have imposed in me and Deputy Governor Right Honorable Dennis Idahosa. The welfare of our citizens is a top priority for us. To achieve this, we shall implement programs carefully.
Governor Okpebholo pledged to tackle insecurity in the state while addressing the mammoth crowd. Vice President Kashim Shettima congratulated Edo residents while urging them to support the new administration.
We are here because you have spoken eloquently and decisively. You have pointed to the future you desire for this great state, and you have chosen the captains of this journey. Elections bring joy, but they also bring responsibility. This obstacle, a leader must in order to deliver the promises made to the people. The election is over.
Vice President Kashim Shettima speaking. The Nigeria Security and Civil Defense Corps (NSCDC) Osun State Command has paraded five suspects over alleged illegal mining activities in Ijesha axis of the state. At the command's headquarters in Osogbo, State Commandant Kayode stated that the suspects were apprehended for engaging in illegal mining without necessary. Said the must be conducted with a valid mining lease or permit as specified in Section 2.
Investigation reveals that the suspects, who are from Kano State, carry out their illegal mining activities without mining license. And this act contravenes
The Corps Commandant urged the public to remain vigilant and report illegal mining activities to help protect the nation's resources and enforce the rule of law. NSCDC Corps Commandant also paraded a 34-year-old suspect named Akeju Abiodun for robbing a provision store in Ijebu Ijesha. Sotiyo noted that the suspect will be charged to court on completion of investigation. You're listening to the news at 3 on 88.9 FM, Akure, transmitting from Ilaramokin. Still to come, federal government set to reduce tax burden on Nigerians. These and more when we return.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
Bẹ́ẹ̀ ni òkúrọ̀ olórin yìí ó ti dánwò, ó ti dádámọ̀ ló jẹ́ kó máa fi kọrin. Wá jẹ́ kí n ròyìn ẹ̀ fáwọn tí kò tí ì dámọ̀. Vigo Kábàbà capsule tá a fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àtẹ̀bò ilẹ̀ wa papọ̀ dódíndí, ó ti dìlú mọ́ká. Oògùn tó ń ṣiṣẹ́ fáwọn ọkùnrin tó ń rẹpẹtẹ lójú iṣẹ́. Èwo ni ká gbé bọ́ọ̀lù lójú àwọn ká lè gbà wọlé bí ojúlówó ọkùnrin. Bigo kábàbà capsule ọ̀nà àbáyọ ìgbín kákáká ìbìtì kákáká ìbìtì tó gbójú bóyá nìkan ló lè dátọ́ lẹ́nu ìgbín. Gbogbo ọkùnrin tó lo Bigo kábàbà capsule nìkan ló lè ròyìn. Bó ṣe jogun mọ́lá nìkan ló lè ròyìn ogun ìjàyè. Gbogbo ọkùnrin tí ò fẹ́ gbóúnjẹ alẹ́ ìfẹ́ lòmíì yẹ ó yẹ lọ sí gbogbo ilé ìtajà oògùn tó jójúlówó, chemist and pharmacy lágbègbè yín, ilé iṣẹ́ Ayọ̀.
Glad to know you're still there for news updates and live streaming. Visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms, www.facebook.com/adabafm889 on Facebook, at Adaba 89 FM on Instagram and X, and Adaba FM TV on YouTube. You can provide us information via email, newsroom@adaba889.fm. No fewer than 13 persons have been reportedly killed in a collapsed mining site in Bassa local government area of Plateau State on Monday night. Chairman of the local government, Dr. Joshua Riti, confirmed the incident in Jos. Riti expressed sadness over the death, said that the collapsed mining site located at the boundaries between Bassa, Jos South and Jos North local government areas. Riti said six of the deceased hailed from Bassa local government. And the federal government has announced plans to reduce the overall tax burden on Nigerians while still ensuring that enough revenue is generated in Nigeria. Chairman, Presidential Committee on Fiscal and Tax Reforms, Taiwo Oyedele, confirmed that all taxes will be cut down to single digits when the ongoing reforms are concluded. He said his committee has put a framework in place to enhance cooperation between tax authorities and states in terms of data, tax intelligence, and capacity building. Oyedele noted that the reforms by the government will benefit small and large businesses as there will be a harmonized single levy at a reduced rate. The Economic and Financial Crimes Commission, EFCC, said it has convicted over 50 persons for currency racketeering and dollarization of the Nigerian economy in 2024 alone. EFCC's chairman, Ola Olukoyede, revealed these in Abuja. Olukoyede described currency racketeering and dollarization as an act of economic sabotage. The EFCC boss vowed not to take his eyes off cybercrime because it inflicts reputational damage on Nigeria. And the trio of Wilfred Ndidi, Kelechi Iheanacho, and Maduka Okoye have arrived at Super Eagles camp ahead of the Group D AFCON 2025 qualifier with Benin Republic in Abidjan, Cote d'Ivoire. The latest arrivals was confirmed by the Super Eagles media officer, Promise Ofege, who said a number of players in camp, now 11. They join Amas Obasogie, Raphael Onyedika, Frank Onyeka, Moses Simon, Bruno Onyemaechi, Samuel Chukwueze, Gabriel Shaw, and Fisayo Dele Bashiru, who are already in camp. The Super Eagles will take on Benin Republic on Thursday, November 14 in Abidjan for the Match Day 5 fixture. To end the news at 3, a recap of our top stories. Ekiti State Governor Biodun Oyebanji has mobilized Ekiti indigenes living in Ondo State to vote for Lucky Aiyedatiwa. Edo State Chief Justice Daniel Okungbowa has sworn in Monday Okpebholo and Dennis Idahosa as governor and deputy, respectively. We told you that the federal government has announced plans to reduce the overall tax burden on Nigerians while still ensuring that enough revenue is generated in the country. And that's another news at 3. Editor, Patience Olusegun. I'm Michael Akintunde. Good afternoon.
Tó jójú lówó. Àwọn ètò tó.
Gómìnà Oyèbánjí ló ti ń pe àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì tí ń bẹ nípínlẹ̀ Ondo láti dìbò fún Ayédàtiwà. Wọ́n ti ṣe ìbúra wọlé fún Okpebholo gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Edo. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí sọ pé wọ́n ń gbé ìgbésẹ̀ láti mú àdínkù dé bá iye owó orí táwọn ọmọ ilẹ̀ yìí ń san. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀kan lára adarí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Àríwá Àkúrẹ́, Onímọ̀-ẹ̀rọ Sunday Falẹ́yẹ náà ni ó sọ pé ṣíṣe àtìlẹ́yìn fún Gómìnà Lucky Orímisàn Ayédàtiwà náà ni ó ṣe kókó láti jẹ́ kí ó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó máa wáyé lọ́jọ́ Sátidé. Sunday Olúwadáre Falẹ́yẹ tí gbogbo ìlú mọ̀ sí SOF náà ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó kó àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn alátìlẹ́yìn rẹ̀ láti káàkiri àárín ìgboro láti fi pè fún àtìlẹ́yìn fún Lucky Ayédàtiwà. Ó darí àwọn alátìlẹ́yìn rẹ̀ lọ sí ìlú Ìgbàtòrò, Ọ̀bà-Ilé, Ayédè-Ọ̀gbẹ̀sẹ̀, Bọ́lọ́rundúró àti ìlú Àgbò tó jẹ́ ìlú tá a ti bí i, níbi tí ó ti ń pe àwọn ará agbègbè ọ̀hún pé kí wọ́n fi ìbò gbé Ayédàtiwà wọlé lọ́jọ́ Sátidé. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ondo, Tèmítáyọ̀ Olúwàtúyì tí gbogbo ìlú mọ̀ sí Tukana náà ni ó fi dá àwọn èèyàn lójú pé ìjọba Lucky Ayédàtiwà ló máa san àwọn ará ìpínlẹ̀ Ondo tó máa lè fi ìbò gbé wọlé. Àwọn àgbẹ̀ oníkòkó àti ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ní ìpínlẹ̀ yìí náà ni wọ́n ti ní àwọn máa ṣe àtìlẹ́yìn fún Gómìnà Lucky Ayédàtiwà lọ́jọ́ Sátidé. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn àgbẹ̀ oníkòkó àti ọ̀gẹ̀dẹ̀, Ayọ̀délé Òjó náà ni ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn tó wáyé nílùú Àkúrẹ́. Ayọ̀délé Òjó sọ pé látàrí àtìlẹ́yìn tí àwọn ti rí gbà lábẹ́ ìjọba Lucky Ayédàtiwà léyìí tó jẹ́ kí àlékún dé bá ètò ọ̀gbìn nípa gbígbìn nípa ọ̀rọ̀ kòkó àti ọ̀gẹ̀dẹ̀ náà ni àwọn rí pé àkókò ti tó láti sanjọ́ fún Ayédàtiwà. Ìdí nìyí tó fi pe àwọn ọmọ ẹgbẹ́ wọn àti gbogbo alátìlẹ́yìn wọn láti dìbò fún Gómìnà Lucky Ayédàtiwà lọ́jọ́ Sátidé. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti ń pe àwọn ará ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ń bẹ nípínlẹ̀ Ondo tí wọ́n sì ń gbé nípínlẹ̀ Ondo pé kí wọ́n dìbò fún Gómìnà Lucky Ayédàtiwà tó bá dọjọ́ Sátidé. Pípe àwọn ènìyàn láti dìbò fún Ayédàtiwà ló ń wáyé látàrí bí Oyèbánjí ṣe wá sílùú Àkúrẹ́ tó jẹ́ olúìlú ìpínlẹ̀ Ondo láti ṣe ìpolongo ìdìbò láti fi béèrè àtìlẹ́yìn fún àwọn ènìyàn, láti béèrè àtìlẹ́yìn àwọn ènìyàn fún Ayédàtiwà nínú ètò ìdìbò sípò gómìnà tó ń bọ̀ lọ́nà. Gómìnà tó dé sílùú Àkúrẹ́ lónìí náà ló sọ pé ó ṣe kókó kí Ayédàtiwà jáwé olúborí ní ọjọ́ Sátidé. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fọ́rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Èkìtì tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú Oyèbánjí wá sí ìpínlẹ̀ Ondo, Táíwò Ọlátúnbọ̀sún ló sọ pé àmì ìdánilójú wà pé Ayédàtiwà máa jáwé olúborí lọ́jọ́ Sátidé. Láti ìpínlẹ̀ Ondo ni mo ti kọjá lọ sí ìpínlẹ̀ Edo níbi tí wọ́n ti ṣe ìbúra wọlé fún Sẹ́nẹ́tọ̀ Monday Okpebholo àti igbákejì rẹ̀ Dennis Idahosa gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo. Ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Edo, Daniel Okungbowa náà ni ó ṣe ìbúra wọlé fún wọn ní pápá ìṣeré Samuel Ogbemudia tí ń bẹ nílùú Benin. Àwọn méjèèjì ni wọ́n ṣe ètò ìbúra wọlé fún tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ láti tẹ̀lé òfin ilẹ̀ yìí láti fi tukọ̀ ìpínlẹ̀ Edo. Nínú ọ̀rọ̀ rẹ̀, Gómìnà Okpebholo ló jẹ́jẹ̀ẹ́ wípé gbogbo àwọn ìlérí tí òun ṣe fáwọn ará ìpínlẹ̀ Edo lásìkò ìpolongo ìdìbò lòun máa mú ṣẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀, igbákejì ààrẹ ilẹ̀ yìí Kashim Shettima tó ṣojú ààrẹ Tinubu ló kí àwọn ará ìpínlẹ̀ Edo kú oríire tó sì wá rọ̀ wọ́n láti rí i pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìjọba Okpebholo. Àjọ tí ń rí sí ìdáàbòbò ará ìlú ìyún NSCDC náà ni wọ́n ti fojú àwọn afurasí márùn-ún kan hàn tí wọ́n sọ pé wọ́n ń jí ohun àlùmọ́ọ́nì wà nílùú Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí adarí àjọ NSCDC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Káyọ̀dé Ṣótíyó ti sọ, ó ní àwọn afurasí náà ní ọwọ́ tẹ̀ nígbà tí wọ́n fẹ́ máa ja ìjọba lólè.
Ènìyàn 13 la gbọ́ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti ń wakùsà níjọba ìbílẹ̀ Bassa ní ìpínlẹ̀ Plateau ní òru ọjọ́ Ajé. Alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Joshua Riti, ló sọ eléyìí di mímọ̀ fáwọn akọ̀ròyìn nílùú Jos. Riti sọ pé ikú àwọn 13 yìí náà ló jẹ́ èyí tó dunni gidigidi, tó sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé níbi ibodè Bassa àti Jos South tó fi mọ́ Jos North ní ìpínlẹ̀ Plateau. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti ṣèkéde pé wọ́n ń gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n máa mú àdínkù dé bá iye owó orí táwọn ọmọ ilẹ̀ yìí ń san. Alága ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ owó orí lábẹ́ ìṣèjọba ilẹ̀ yìí, Táíwò Oyèdélé, ló sọ eléyìí di mímọ̀. Ó ní ìjọba fẹ́ mú àdínkù dé bá owó orí yìí kí ara lè rọ gbogbo mùtúmùwà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nígbà tí ètò yìí tán bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe àmúlò rẹ̀ tán, ó ní àwọn ará ìlú wọ́n máa rí àyípadà rere, pàápàá jùlọ nípa ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Àjọ EFCC náà ni wọ́n ti fi ojú àwọn tó tó 50 hàn pẹ̀lú bí wọ́n ṣe gbé wọn lọ sí iwájú adájọ́ lórí àwọn ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kàn wọ́n. Alága àjọ EFCC ní ilẹ̀ yìí, Ọlá Olúkóyèdé, ló sọ eléyìí di mímọ̀ nílùú Àbújá. Olúkóyèdé ṣe àpèjúwe àwọn tí wọ́n ń ta owó ilẹ̀ yìí lọ́nà àìtọ́ náà ni ó jẹ́ àwọn tó ń ṣe àkóbá fún ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kí àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kó tó wá sí ìparí, kókó inú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá sí etí ìgbọ́n pé gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló wà ní ìpínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́, níbi tí ó ti ń pe àwọn ará ìpínlẹ̀ Èkìtì tí ń gbé ní ìpínlẹ̀ Ondo pé tó bá di ọjọ́ Sátidé, gómìnà Ayédàtiwà ní kí wọ́n dìbò fún. Nípínlẹ̀ Èdó, adájọ́ Daniel Okungbowa náà ni ó ti ṣe ìbúra wọlé fún Monday Okpebholo àti Dennis Idahosa gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì gómìnà ìpínlẹ̀ Èdó. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n ti ń ṣe ìkéde pé wọ́n fẹ́ mú àdínkù dé bá owó orí tí àwọn ọmọ ilẹ̀ yìí ń san kí ìgbáyé gbádùn kó ba lè wà fún gbogbo mùtúmùwà. Àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kò jù báyìí lọ. Patience Olúṣẹ́gun ní olóòtú àti oníròyìn. Ẹ̀ka sàn.